Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tún kí yín káàkiri gbogbo ibi tẹ́ bá tún ti lóore ọ̀fẹ́ o, tẹ́ tún ti ń wò wá bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí. Ẹ̀yin èèyàn wa, ẹ tún wá gbọ́ eléyìí o. Ṣé mọ̀ wípé àwọn èèyàn a gbọ́dọ̀ ronú dáadáa, a gbọ́dọ̀ lajú wálẹ̀ dáadáa. Ṣé mọ̀ pé a gbọ́dọ̀ lose focus, a gbọ́dọ̀ lose focus níbi adé yìí o. Ẹ wá gbọ́ àwọn àṣírí. Mo èmi náà sọ̀rọ̀ yẹn díẹ̀ ńgbà kan bákan bákan díẹ̀ díẹ̀, but ẹ tún wá gbọ́ àwọn deep àṣírí. Ọ̀rọ̀ yẹn involve Ọbásanjọ́, ó involve Orji Uzor Kalu, ó involve àwọn olóṣèlú tó pọ̀. Ṣé ẹ mọ̀ wípé àwọn ará bí èèyàn gbọ́dọ̀ gbọ́n o. Bàbá Ọbásanjọ́ ó fẹ́ play game kan bẹ̀ yẹn tó lágbára, tó jẹ́ pé o gbọ́dọ̀ wise, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Torí àwọn bàbá wa bọ̀, wọ́n ní ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú. Now ẹ ká lọ, ọ̀rọ̀ yẹn ò fi gbogbo ara dùn lẹ́nu tèmi, àṣírí ni. Màá dẹ̀ fẹ́ ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wò, ẹ bá wa share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá míì, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, torí tó wà ńbẹ̀ ó wà very very important, ó dẹ̀ lágbára. Ibo ni mò ń lọ? Ok, ẹ jẹ́ àṣẹ báyìí. Mr. Ọlámàìkì ni wọ́n kó fọ́nrán yẹn papọ̀ ni wọ́n ṣe. Mo gbé òṣùbà káre fún wọn, ẹ kú iṣẹ́ ọpọlọ. Now, kó tó di pé màá gbé Mr. Ọlámàìkì wọlé kẹ́ ẹ tó lórí ọ̀fẹ́ láti wo fọ́nrán yẹn, ẹ jẹ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í fìkànnì yín ṣeré, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín, ẹ ṣeun gan, ẹ kú àtìlẹ́yìn yín, torí pé ẹ̀ ń tì wá lẹ́yìn yín o, tí ò bá sẹ́yìn kò sá wa o. Gbogbo ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ojú tuntun náà lẹ́yìn náà, ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun yẹn, má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tó kéde kan ń bẹ wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ notification bell ní onúwa máa notify yín bàbá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ mú àjẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámàìkì wọlé ká wá gbọ́ àwọn àṣírí ńláńlá tí alàgbà Ọlámàìkì tí wọ́n tú fún wa. Ó yá o, gbogbo ẹ̀yin èèyàn wa.
How much longer before this calmness fades away? Because this is a fake calmness. Eh? This is a fake silence. Gbogbo silence tẹ́ ń rí, fake one ni o. Fake ni. Ẹ má jẹ́ kán fi jújù kankan jẹ yín lójú, ẹ má jẹ́ kán farúmọ jẹ kankan jẹ yín. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ gan-an wọ́n ti ń wò pé ah, ó ti tán náà nìyẹn, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Gbọ́ wẹ́, kò sẹ́nikẹ́ni tó jẹ́ Ọlọ́run nu wa, kò sẹ́ni tó já wòràwọ̀. Mo ti ráwọn kan tó ń bú àwọn wòlíì kan, tó ń bú àwọn àfáà kan, tó ń bá wọn bú àwọn oníṣẹ̀ǹbáyé kan, kéṣe bẹ́ẹ̀ ní báyìí ní òrí, ṣe báyìí ní báyìí ní òrí. Ẹ sì ní sùúrù. Wọ́n ní kẹ́ jẹ́ kẹ́lẹ́ ẹ̀ẹ́dẹ́ máa pè ẹ̀ẹ́dẹ́, kẹ́ tó máa bá pè pé 500, 700, 500 ló fẹ́ pè. Ẹ ní sùúrù. Ok, wọ́n sì wí, wọ́n ní wọn ò ní dìbò àbí wọ́n dìbò. Ok, wọ́n ti dìbò. Ṣé bọ́n ṣe ń dìbò nìbò tẹ́ rí yẹn? Ṣé bíbò ṣe máa ń rí lèyí tẹ́ rí yẹn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ má sì mí gbọ́ o. Mi ò wá campaign fẹ́nikẹ́ni, mi ò dẹ̀ wá tako ẹnikẹ́ni. Gbogbo yín lẹ ti mọ̀ látọjọ́ táláyé ti dáyé. Yorùbá Nation lèmi nígbàgbọ́ nínú ẹ̀, lèmi ń dìbò fún. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà lẹ́nu. Ara ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò ìdí tí mo fi ní Yorùbá Nation nìkan ló lè ṣe. Ara ẹ̀ náà lẹ́tún rí tó ṣẹlẹ̀ yẹn, àbí ṣé àsọ fún wọn gbà táwọn kan ní à ọ̀dọ́ làwọn, lágbájá làwọn tẹ̀lé òun ló lè ṣe, àwọn ó dìbò, àwọn á dúró tì í. Ṣebí gbogbo ẹ̀ la sọ fún wọn pé àwọn tí ẹ̀ ń bá fa nǹkan yìí, wọ́n ní tó rogún ìyá èèyàn bá ju ìyá èèyàn lọ, ìyá là á pè é wípé the only way out, ẹ jẹ́ kán pín kínní ìkóníkálukú máa bá tiẹ̀ lọ, ta kúkú yé jìjà ẹlẹ́yàmẹ̀yà ẹ́, ta kúkú mọ̀ pé tọ̀ ẹ̀ ńgbà tí àwọn Biafra bá gba Biafra wọn, àárín ara wọn gbogbo ìjà tí wọ́n bá ti máa jà, àárín ara wọn wọ́n ti máa jà á. Kò ní jẹ́ pé ìjà ẹlẹ́yàmẹ̀yà pé ẹ Ìgbò ni mí, Yorùbá nìwọ, ò láṣẹ ń bí ẹ kinní kan ṣe kinní kan, gbogbo yẹn ò ní máa wáyé. Bí ọmọ Yorùbá bọ́n bá lọ́jọ́ dìbò tán bára wọn dù ú, ẹ tó bá jámọ́ lọ́wọ́ náà ló jámọ́ lọ́wọ́, kò ní síjà pé ẹ ọmọ Ìgbò ni, kì í ṣe kinní kan, ẹ Haúsá ni, kò sì ní sí pé Haúsá Fúlàní ní ó mọ wá decide pé lágbájá tó jọ̀rẹ́ àwọn táwọn ti jọ mọwọ́ ara àwọn táwọn ti jọ lájọsọ tó jẹ́ pé gbogbo nǹkan táwọn ń fẹ́ ní ó ṣe òun ni ó wà ń bẹ̀, gbogbo yẹn ò ní máa ṣẹlẹ̀. Ṣe rí ìjà ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìjà àgbò méjì, ó tiẹ̀ ti ju méjì lọ, ṣùgbọ́n àgbò méjì kan wọ́n torí bọ kòtò kan náà nísìn. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti máa gbọ́ fọ́nrán kan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára níbi tí bàbá Ọbásanjọ́ tó ti wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú Charlie Boy. Gbogbo yín lẹ rántí pé nígbà tán sí election sẹ́wọ̀n pé Charlie Boy yẹn gan, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ tí mi ò wá lè sọ bóyá ó padà dìbò, àmọ́ gẹ́gẹ́ bí ohun tèmi mọ̀ last, kò rí orúkọ ẹ̀, kò rí ibi tí ó ti dìbò. Gbogbo aládẹ̀mọ́ ibi tí Charlie Boy fi sí. Bóyá ọ̀pọ̀lọpọ̀ abóyá ti gbọ́ fọ́nrán voice note níbi tó ti ń bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ tó pe bàbá Ọbásanjọ́. Voice note yẹn kò ń ṣòní náà ṣe o, kò ń ṣe àná o. Voice note yẹn kankan ṣẹ̀ṣẹ̀ jáde lánàá ni. Now, eléyìí tẹ́ ń gbọ́ yẹn, eléyìí tó sì dàbí pé bóyá wọ́n lérò pé tó bá bọ́ síta tẹ́tí bá gbọ́ wípé kò tí ì sí láburú ń bẹ̀ lẹ́gbọ́n yẹn o. Àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n ń sọ lábẹ́lẹ̀ tán ti ń sọ lẹ́yìn tí ò tí ì sẹ́nikẹ́ni nínú wa tó gbọ́ báyìí. But what everybody is looking at right now is the calmness. And if you listen attentively to everything these people are saying, they are telling all their people pé calm down for right now. We want to go to court. For right now ni wọ́n ń sọ o. Calm down for right now. Eh? Let's stress softly. Let's go to court. Let's do this. Let's do that. Let's ask questions. Because wọ́n sì ní believe pé àwọn sì lè fìwọ́ ọmọlúàbí tó. Mo rí fọ́nrán arábìnrin kan náà lánàá tó ń sọ̀rọ̀ tó ní ẹ àwọn jáde tẹ́lẹ̀, àwọn fẹ́ protest ní, ṣùgbọ́n kán jẹ́ káwọn padà sílé nọ́ngbà tán ti ní káwọn padà sílé. And we kept saying this pé this uneasy calmness ó dàbí ìbọn tán ti kì ní tí wọ́n wá kẹ́ kalẹ̀ tí wọ́n wá gbé sẹ́gbẹ́ kan. All it needs is èèyàn kan tó kàn máa kọlù gbàù. Béèyàn kan bá lọ kọlù gbàù tó bá dún kẹ̀m báyìí, àyà bẹ́lẹ̀ ó bẹ́ aré ni o. Àyà ó bẹ́lẹ̀ ó bẹ́ aré ni. Voice note ti bàbá Ọbásanjọ́, Donald Duke àti Charlie Boy, máa play ẹ̀ fún wa, máa dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. This uneasy calmness is like a gun power, it's like a already cocked gun that somebody just placed somewhere and people are playing around it. And to buttress my point, to prove to you that we know what we are saying, if any of you have listened or if you have heard that voice note going round right now, where Baba Obasanjo was talking to Charlie Boy and Donald Duke, that audio, we just got it. I think it just came out yesterday or so. But that was not a conversation from yesterday. That happened before yesterday. But what I'm telling us right now is that, yes, we have that now and we are listening to that. But who amongst us can tell us what is going on now? What is the conversation now? If they were saying that as at 3 days ago, what do you think they are saying now? What do you think they are saying now? And at the same time, I want all of us to learn from this. If you are going to go out and fight for something, make sure you believe in that thing. Make sure you are doing it out of your own volition. Make sure you are doing it for yourself or for whatever you believe in. Not because somebody said you should go and do it. Not because somebody called you to go and do it. Because you don't know what might happen. You don't know what the outcome will be. Remember that woman from last Saturday's election? The one that was stabbed in the face. It was because she believed in whatever she was doing. That was why she went for treatment. She came back. But lo and behold, like we've told everybody, that we are all looking at the same thing. But each and every one of us, we are standing at different sides, and our views are coming from different angles.
One thing is obvious. We all know one thing. We all know that Nigeria is not right. We all know that Nigeria is not good. Nigeria is sick. And then everybody is trying to make a point, which I don't see any reason where anybody should be fighting the other person. But at the same time, truth be told, I still stand on my point. If anybody is asking me, "Oh, why don't you vote? Why you get that?" Because I don't believe in it. Why don't I believe in it? Because of what just happened. Because I knew that was always going to happen. The people's choice is never going to be Nigeria's choice. The people's choice will never be Nigeria's choice. It will never happen. And it can never happen. Don't deceive yourself. It will always be the Fulani's choice, or whichever way the Fulanis can maneuver things in their own favor. Whichever way the pendulum swings, I'm telling you, at the end of the day, we are all going to be sitting here and we will see it. Gbogbo wa la máa fojú ara wa rí. Mo ti rí táwọn kan ń jáde tán ti ń bú àwọn kan pé ẹ wọ́n sọ fíṣàn, wọ́n sọ gbá, wọ́n ṣàwo. Àà, ẹ jẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ tí ò parí. Ìjà àgbò méjì ọmọ tí wọ́n korí bọnú akoto kan náà ni. Let me tell you something. If anything, if I've never met Obasanjo personally one on one, but I know the man's character. Mo mọ̀ wá bàbá yẹn dáadáa, kì í gbọ́ kì í gbà ni. Kì í gbọ́ kì í gbà ni bàbá yẹn. And bàbá never like it pé kóun lose. Bàbá ò fẹ́ lose láyé ẹ̀ rí. Tẹ bá fẹ́ get ọ̀rọ̀ mi dáadáa, tẹ fẹ́ get point mi, ẹ padà ẹ lọ listen sí fídíò tí mo ti ṣe sẹ́yìn níbi tá a ti play kíní Kalu Uzo, yes, níbi tó ti ń sọ̀rọ̀ báwọn ṣe gbé Ọbásanjọ́ síbẹ̀ lẹ́yìn tí Abacha kú, àti promise táwọn make, àti nǹkan tí Ọbásanjọ́ sọ fóun nígbà táwọn òjò orí third term ṣe, àti nǹkan tó padà ṣẹlẹ̀. And go and see what happened to Uzor Kalu. Yeah, Ọbásanjọ́ is not God, kì í ṣe Ọlọ́run, and the will of God will always prevail. That one is certain, that one is sure. But for anybody to think that Obasanjo will just go down and he will not fight, ẹ gbàgbé o, ẹ gbàgbé bó ṣe jẹ́ o, ẹ kúrò lórí ọwọ́ yẹn. And it's not just Obasanjo this time around. It's not just him. It's a whole lot, a whole bunch of people, a whole bunch of issues, and everything is piling up. That's why I call it this uneasy calmness. Because ní ọ̀dọ̀ tèmi, ojú tèmi fi ń wò ó ń bà mí lẹ́rù, ó dẹ̀ ń kọ mí lóminú. Because I know these people are not just going to walk away or just keep quiet or keep silent, because it's a daylight robbery. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. It's a daylight robbery. Kò sí anybody tó lè padà lọ́bọ̀ fúnra wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Daylight robbery ni nǹkan tó dá gbogbo wa lójú tá a mọ̀ ni. Ó wà obvious. Ẹ má jẹ́ àtànra wa. Now, mo rí lánàá wọ́n interview Oshiomhole, Oshiomhole ni mò ń pè bẹ́ẹ̀, àti Aishat àti alàgbà Délé Mọ́mọ́dù. Délé Mọ́mọ́dù represent PDP, ó sọ títí ẹ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò tẹ́ àwọn lọ́rùn. Oshiomhole jókòó síbẹ̀, ń sọ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó bad, pé wọ́n pé Ọbásanjọ́ gangan tó ń sọ̀rọ̀ gan pé òun ló ṣe election tó worst jù Nàìjíríà. Ní tèmi, you ask me, Ọbásanjọ́ did a lot of wrongs. Ọbásanjọ́ ṣe election tó bad, but kò bad tó eléyìí tó ṣẹlẹ̀ ní last Saturday yẹn. Yes, Ọbásanjọ́ is not right. APC is not right. That's just the point. But when it comes to what is going on right now, is Obasanjo saying the right thing? Wípé election yẹn wà free and fair? Yes, he's right on that. Tí ò bá right lórí gbogbo nǹkan látijọ́ tá a ti mọ̀, he's right on this one. Now, is he doing that because he wants Peter Obi? That is what I cannot defend, and I'm less concerned about that.
I'm only concerned about the truth, backed with facts. Okay? So let's just clear that out of the way. Now, voice note yẹn ń lọ káàkiri, àwọn èèyàn kan ti gbọ́, àwọn èèyàn kan ò tí ì gbọ́. But the question I'm still asking is, who knows what is going on now, what the conversation is? Even though Obi has said everybody should remain calm, he wants to go to the law court. Dino Melaye and the rest of them, Atiku already said this is a rape on democracy. Ẹ jẹ́ ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ tó sì ń tẹnu wọn jáde kò tí wà violent, ó sì dáa. Ẹ rántí ìjẹta lọ́hùn, ẹni tó jẹ ààrẹ lọ́wọ́lọ́wọ́ tó bá jóun ní lóòótọ́ o. Ẹ rántí statement tóun make ńgbà tó lose election. Ó ní the blood of baboons and dogs will flow. Àbí nǹkan tó sọ kọ́ yẹn ni? Ṣé kìí ṣèdè tó pè nìyẹn? Àbó nǹkan ni pàdí wọn tọ́jọ́ ń ṣe APC lénìí. Mo wá rí òṣì ọmọ olè lánàá, ó jókòó. Ó ní wọ́n kàn ń pariwo pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ó ní a máa play Alàgbà Tajudeen, a máa play, I'm going to play it soon, just hold on. Ẹ kàn jẹ́ kí n explain àwọn nǹkan kan náà ká tó máa play ẹ̀. A máa gbọ́, gbogbo wa máa jọ gbọ́, màá dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní they have extended the olive branch, and if they know what is good, they should just grab it so that everybody just rally round to form this government and do it. But if you ask me, anybody in their right senses, ẹni torí ẹ̀ bá pé, when something belongs to you, ó dàbí ọ̀rọ̀ tí Julius Malema of South Africa tó sọ ni nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé ẹ̀ ń pariwo pé ẹ fẹ́ gba gbogbo lẹ́yìn, ẹ gba lẹ́yìn, ẹ gba lẹ́yìn, kì í ṣe lẹ́yìn mọ́ náà, wọ́n ti gbà, wọ́n ti kó fáwọn funfun yìí. Ó dá wọn lóhùn, ó ní òkè tí olè bá lọ jí mọ́tò onímọ́tò tó wá kún lọ́dà míì, tó change gbogbo nǹkan rẹ̀, tó wá tà á, tó gbé fún ẹ, tó wá ń wà á, tí wọ́n wá gbá ẹ mú, tí wọ́n wá verify by VIN number ara mọ́tò yẹn, tí wọ́n check chassis number and everything, tó show pé mọ́tò ẹni yẹn tán jí gbé leléyìí. Will you say you are not going to return the vehicle back to the rightful owner? Now, wọ́n ní ẹ so ṣe ọmọ olè wá ń sọ lánàá pé they are extending the olive branch, and those people, the aggrieved party should just reach out and grab the olive branch, and then they can both try and resolve things. But in the first place, who owns the whole olive itself? Who's the owner of the olive? Who is extending a branch to somebody? When someone said, "I believe I'm the owner of this olive," but you are saying, "Well, I'm the one holding it now and I'm extending the branch to you, so grab hold of the branch." Anybody in their right senses, tó bá jẹ́ lóòótọ́ òun ló ní olive, he will not grab the branch o. He will come for the whole olive because it belongs to him. Ẹni tó lẹ́rú òun ló lẹ́rù, ẹni tó lẹ́rù náà ló lẹ́rú. Àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe sọ fún wa ni àwọn àgbàlagbà, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá? Mo rántí ìtàn kan gbà yẹn, ó dà pé ìtàn tí mo rántí gan, Barrister fi kọrin. Mo dẹ̀ ti fi ṣe program rí tí mo sọ rí náà. Ó sọ̀tàn bàbá olówó tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, ṣùgbọ́n nínú àwọn ẹrú yẹn, ìkan wà tó jẹ́ olórí ẹrú, tó yẹ pé kò sí nǹkan tí bàbá yẹn bá fẹ́ ṣe tí ò kí ń pe olórí ẹrú yẹn síbẹ̀. Kódà olórí ẹrú yẹn á máa pàṣẹ lẹ́yìn bàbá yẹn, tó dẹ̀ jẹ́ pàṣẹ tó bá pa, ó máa fẹsẹ̀ múlẹ̀, ó máa fìdí múlẹ̀. Bàbá yẹn dẹ̀ lọ́mọ, ó lọ́mọ ẹyọ kan ṣoṣo. Wọ́n nígbà tí bàbá yẹn wá kú, gẹ́gẹ́ bí ètò tí bàbá yẹn fi lẹ̀, olórí ẹrú ó lẹ́tọ̀ọ́ láti pín nínú ogún. Ṣùgbọ́n ọmọ bàbá tó yí ọmọ kan ṣoṣo tí bàbá bí, nígbà tó ti rí nǹkan tó wà nílẹ̀ tí ò dẹ̀ mọ bó ṣe máa jẹ́, wọ́n ló ṣe kí ni, ó tọ̀ àwọn àgbààgbà lọ pé ó dáa, tó bá dijọ́ tán fẹ́ pín ogún tán bá ní kóun wá mú, kí ni kóun mú nínú ogún bàbá òun? Àwọn àgbà tó rí wọn pé tí wọ́n ní ọpọlọ, wọ́n sọ fún wọn ní gbogbo ohun tó wù kó ṣẹlẹ̀, tó bá ti débẹ̀, olórí ẹrú gangan gangan ni kó o mú, olórí ẹrú òun gangan ni kó o mú. Nígbẹ̀yìn gbẹ̀yìn ìgbà tí ó dibi tí wọ́n ti pín ogún, Tán ni ó yá kó mú nǹkan kan ṣoṣo nínú ogún bàbá rẹ̀. Aha, so gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ìgbà tó dọjọ́ tí wọ́n ń pín ogún tán ní kí ọmọ bàbá olówó tó kú pé kó mú nǹkan kan. Lẹ́yìn tó kí gbogbo wọn tó ṣàdúà, ó ní òun mú olórí ẹrú. Kí ni mo fẹ́ ká mú jáde nínú ọ̀rọ̀ yẹn ni pé ta ni ò mọ̀ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù náà ló lẹ́rù. So tí nǹkan bá jẹ́ ti tèmi, téèyàn kan wá jí gbé, èmi mo lọ́kọ̀, ó wá dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, ó gbé ọkọ̀ mi, ó wá ń sọ fún mi pé kémi máa bọ̀ o, ibo ni mò ń lọ kí wọ́n kò lè gbé mi, ó gbé mi nínú mọ́tò, mọ́tò tó jẹ́ tèmi ni. Ta ló yẹ kó máa wa ọkọ̀? Èmi ló yẹ kí máa wa ọkọ̀ náà. À ń ṣàpẹẹrẹ ọ̀rọ̀ fúnra wa ni o. Ẹni tó bá gbọ́n torí ẹ̀ bá pé tí nǹkan tó dẹ̀ ń ṣe tó dá lójú, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ òun ò parọ́, yóò sọ pé rárá náà ni, pé rárá o, òun fẹ́ gba nǹkan òun náà ni. Kò sọ̀rọ̀ pé ẹ ìwọ ẹni tó bá gọ̀ ní òní ẹ ó yẹ kó dọ́gbọ́n kó wá jẹ́ ní kó gbé òun kó wá máa wọ́gbọ́n bí ó ṣe gbà rárá. Tó bá ti dẹ́ ẹ lójú pé wọ́n ló ní, àti wọ́n ní nǹkan tí yóò bá ní gbà lólówó àti tálákà ló ti kọ́, ó dúró sórí pé wọ́n ló ní náà ni, ó dẹ̀ mẹ́rìí jáde, ó dẹ̀ ṣe nǹkan tó bá yẹ kó ṣe. Ṣùgbọ́n lápá kan nìyẹn, lápá kan nìyẹn, àwọn èèyàn wọ̀nwọ̀n nǹkan tó yẹ káwọn máa sọ jáde lẹ́nu náà ni wọ́n ń sọ yẹn. Gbẹ̀mí àtẹ̀yìn, àmọ́ nǹkan tó ń lọ lẹ́yìn aṣọ, àmọ́ rú àrà tí àwọn èèyàn kan ti ń dá lẹ́yìn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìjẹta àbí ìjẹrin lọ̀rọ̀ voice note tá à ń gbọ́ yìí tí màá play fún wa yìí. Ẹ má bínú o.
Morning. I understand they are really bent on rigging this election, on stealing it.
Ẹ má bínú o. Mo máa ní láti tú voice note yẹn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Fún àwa tá a láti gbọ́ voice note yẹn pé a fẹ́ gbọ́, àtàwa tá a ti gbọ́ tẹ́lẹ̀ tá a fẹ́ tún gbọ́, mo máa play ẹ̀ ní ìsìn, a máa gbọ́.
It will not be well.
Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀, kò sí àní-àní o, kò sí pé wọ́n dọ́kítọ̀ ẹ̀ ni, wọ́n ṣe kinní kan ni, no, kí anybody má gbé yẹn wá. Bàbá Ọbásanjọ́ ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó ń bá Charlie Boy sọ̀rọ̀. Ó dẹ̀ tún bá Donald Duke. Ó tún bá Donald Duke náà sọ̀rọ̀. Kí ni ọ̀rọ̀ wọn dálé lórí? Kí ni wọ́n ń sọ? Ẹ jẹ́ àgbà pé bóyá ọ̀rọ̀ jẹ́ta àbọ̀rọ̀ jẹ́rìn ni ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ yìí. Kí lọ̀rọ̀ wọn dálé lórí? Kí ni wọ́n ń sọ? Tọ́rọ̀ ẹ̀ bá wá jẹ́ ọ̀rọ̀ jẹ́ta àbọ̀rọ̀ jẹ́rìn, ó já sí pé conversation yẹn máa ti change as at today, ó máa tún ti change sí nǹkan míì. Kò lè jẹ́ nǹkan tó ń sọ ńgbà yẹn ni wọ́n sì máa máa sọ mọ́, wọ́n á tún ti máa sọ nǹkan míì. Nítorí pé kí ni ọ̀rọ̀ ti gorí yẹn, ọ̀rọ̀ tún ti bá bòmíì yọ now. So ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ àti àwọn èèyàn méjì tí mo dárúkọ yẹn tí wọ́n ń sọ as at.
Well, we have done all that we can do now.
Done, sir. Morning, sir. Well done, sir. Morning, sir.
Morning. I understand they are really bent on rigging this election, on stealing it.
That's what it looks like.
Okay. It will not be well.
It won't be. Oh. It won't be.
It will not be well. Hmm?
It won't be. It won't be. What do we do, sir? Is there anything we can do?
Conversation bàbá Ọbásanjọ́ àti Donald Duke lẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o. Lẹ́yìn ẹ̀, eléyìí tẹ́ máa gbọ́ lẹ́yìn ẹ̀ ní títí òun àti Charlie Boy. Ẹ dé gbogbo nǹkan tó sọ dáadáa o.
Well, we have done all that we can do now. But I understand that the youth are not accepting.
Yes.
Okay, so we should make sure that the youth don't accept. That's all.
Yes, they should. We need people power now.
Ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? We should make sure that the youth don't accept. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má dé o.
Yeah, that's what remains now.
Okay, sir.
People not the youth not to accept it, not accepting.
No. I got a complaint.
That's all.
I got a complaint from Oyo, Ibadan, Ibadan too.
Yeah.
Yeah. That the people, the youth should not accept. Now, if they want to kill the youth, let them kill. And
Ṣé gbọ́? If they want to kill the youth, let them kill. Arabi tí mò ń lọ nìyẹn o. If they want to kill the youth, let them kill. Obasanjo is ready to sacrifice human beings so that he can keep Nigeria together. But we are telling you, àwa ń sọ fún yín pé ẹ pín Nàìjíríà kó ní kálukú máa lọ nírọ̀wọ́rọsẹ̀, kẹ́mi máa ṣòfò, kán máa pààyàn, ẹ̀ ń nawọ́ sí wa, ẹ̀ ń bú wa, ẹ̀ tí ó ṣépè ń ṣépè, ẹ̀ tí ó forí ọmọ ara ẹ̀ gégùn, ẹ̀ fi ń gégùn. Ẹ láwa lèèyàn tí ò dáa wípé àwa ní pé kán pín Nàìjíríà kó ní kálukú máa lọ rọ̀wọ́rọsẹ̀. Àwọn èèyàn tẹ́ rò wípé wọ́n ń sọ̀rọ̀ fún yín, tẹ́ rò wípé wọ́n ń ṣe tiyín, tẹ́ rò pé wọ́n ní nǹkan tó wúlò fún yín, ṣé gbọ́n nǹkan tó sọ? Ó ní kán jẹ́ kí àwọn ọmọ yín kán bọ́ síta, kán lọ protest. Táwọn yẹn bá fẹ́ pa wọ́n, kán jẹ́ kán pa wọ́n. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
then they will not leave after that.
Yeah.
All right.
Okay.
All right.
Okay, sir.
Okay. Okay. All right.
Charlie Boy ló ń pè wọlé yìí o, ẹ máa dẹtí gbọ́ o.
Baba, good evening, sir.
Hello.
Good evening, sir.
Good evening. You try to call me.
Yes, sir. It's Charlie Boy.
I know it's you.
I just wanted, the only thing I wanted to ask to confirm if truly, because we don't know what's fake news anymore, if you had really gone to INEC.
No, I haven't. I haven't. I haven't.
Okay.
Okay. I haven't.
Okay.
All right. But they are, well, they want to steal a victory. We must not allow them.
Baba, just give me a command.
Yes.
What do I do?
If they want to steal our victory, we must not allow them. At whose expense? Àwọn wo ló máa forí fa? Àwọn wo ló máa ṣiṣẹ́ tí wọ́n fi ní gbé victory bàbá Ọbásanjọ́ lọ? Because it is bàbá Ọbásanjọ́'s victory now. Àwọn ọmọ titi yín ni o. Àwọn ọmọ titi yín ni ó máa lọ jà tí wọ́n fi ní gbé victory yẹn lọ o. Òun ló fa statement mi ńgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní ohunkóhun tí oníkálukú wa bá fẹ́ dúró tì àbí tá a fẹ́ jà fún, ẹ jẹ́ ká rí pé àwa fúnra ra wa mọ̀ nínú ra wa pé a nígbàgbọ́ nínú nǹkan yẹn. Nǹkan tó wù wá lọ́kàn tá a fẹ́ dúró tì, tá a fẹ́ ṣe ni, kì í ṣe pé torí pé lágbájá ti ní ó yá ẹ jẹ́ á lọ, àbí lágbájá ti ní ẹ jẹ́ á lọ ṣe. No, it must come from your own heart, so that at the end of the day, no matter what happens out there, wàá mọ̀ pé wọ́n ló gbé rẹ síbẹ̀, ìjà rẹ ló ń jà, ìjà ọjọ́ ọ̀la àwọn ọmọ àti àwọn àrọ́mọdọ́mọ ẹ ló ń jà. Kò ń ṣèjà Ọbásanjọ́, kò ń ṣèjà Àtíkù, kò ń ṣèjà Òbí, kò ń ṣèjà Tinubu. Irú èmi ń sìn báyìí, if I'm saying anything or if I go anywhere and say something, mo mọ̀ pé kò sẹ́ni tó pè mí wá síta, kò sẹ́ni tó force mi pé wá ṣe Yorùbá Nation o. That's why I don't answer to anybody. Tó bá gbé nǹkan wá síwájú mi tí ò bá appeal sí mi, I will tell you no. Kò appeal sí mi, mi ò support ẹ, mi ò support ẹ lórí ẹ nìyẹn. It's not a must. Yá gbogbo wa lè jọ fẹ́ nǹkan kan náà, gbogbo wa dẹ̀ lè máa jọ work towards nǹkan kan náà. But tí bá rí pé o gbé ìwà bí ìwà tó lè da nǹkan rú wọnú nǹkan, kódà bó bá gbé nǹkan tó dáa wá tó lè help, but tí mo rí pọ́nà tó fẹ́ gbé gbà kò dáa, tí mo dẹ̀ sọ fún ẹ pé no, kíní ó look real, ó dẹ̀ dáa, but jẹ́ ká gbé gba ọ̀nà tó dáa, tó sọ pé rárá, mo lè má bẹ́ẹ̀ lọ́wọ́ sí. Yes, mo lè má bẹ́ẹ̀ lọ́wọ́ sí, because anything tó bá ti jẹ mọ́ bí ìwà bí ọ̀dàlẹ̀ bí ọ̀dàlẹ̀, àbí bí ìwà agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́, àbí bí ìwà pé ẹja ayé àgàmọ́ lágbájá ń dì í ká gbé lágbájá síbẹ̀, mi ò ní bẹ́ẹ̀ lọ́wọ́ sí, mi ò ní bẹ́ẹ̀ darapọ̀ mọ́. It is not right. Ẹni tọ́lọ́run bá ló máa jẹ́ olórí ló máa jẹ́ olórí. Sórí gbà míì kó jẹ́ olórí kọ́ ló ṣe kókó. Ó lè jọ́mọ ẹ̀yìn kó wà ń sàlẹ̀ ń bẹ̀ yẹn, kó dẹ̀ jẹ́ pé at the end of the day ìwọ ló máa gba glory tó pọ̀ jù nù kínní yẹn.
Because ibi tó wà yẹn tó kéré yẹn tí àwọn èèyàn fojú di yẹn, Ọlọ́run ti rí pé bẹ́ẹ̀ ló máa gbà ṣe iṣẹ́ tóun fẹ́ jẹ́ kó ṣe. Ibẹ̀ náà ni wàá wá dúró sí tí Ọlọ́run ọba Elédùmarè tó máa ń fìyàn hàn, tí òun fìyàn hàn láhàn pa. Ibẹ̀ náà ló ti máa fi ẹ́ hàn tí gbogbo èèyàn máa rí ẹ pé ah, lágbájá yìí níbi tó dúró sí yẹn, bá a ṣe wá fojú di ààyè ẹ̀ yẹn pó kéré tó, ẹ dẹ̀ wá woṣẹ́ bàǹtàbàǹtà, ẹ wá woṣẹ́ ribiribi tó padà wá ṣe. Bọ́ tó bá lọ ń nàgà tó ń tiraka tó ní à èmi ni mo ó lè lọ bẹ̀ kó jókòó síbẹ̀, ẹ̀tẹ́ ẹ̀tẹ́ ló máa padà bá jábọ́ láti bẹ̀ délẹ̀. Léyìí tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, léyìí tó ń dààmú, tó ń bá ọ̀pọ̀lọpọ̀ jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tó ẹni tó bá jẹ́ bíi Kìrìsìtẹ́nì, bíi onígbàgbọ́ nu wa, ẹ rántí ìtàn Sákéù, Zacchaeus. Eh? They say Zacchaeus is like a dwarf. Àmọ́ nítorí pé ó lóun fẹ́ rí Jésù, kí ló ṣe? Ó gungi, ó gungi lọ. But at the end of the day, kí ni wọ́n ní Jésù sọ fún wọn? Ló ní kó sọ̀kalẹ̀ wá, lónìí ni ìgbàlà wọlé ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? So gbogbo nǹkan láyé yìí, èèyàn nílò sùúrù, èèyàn dẹ̀ nídìí ọgbọ́n, and then o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú nǹkan tó fẹ́ ṣe àbí tó ń ṣe, because tó o bá nígbàgbọ́ nínú nǹkan tó ń ṣe, tó o dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tó o ní plan. Àwọn èèyàn tó ní plan ṣùgbọ́n tí wọ́n ṣe tán àti ṣe sacrifice fún nǹkan tí wọ́n ní plan fún yẹn àti nǹkan tí wọ́n ń fẹ́, wọ́n máa lò wọ́ gẹ́gẹ́ bí àtẹ̀gùn. Wọ́n máa fi ẹ́ ṣe sacrifice láti achieve aim àti títí wọn, láti mú èròǹgbà títí wọn ṣẹ, wọ́n máa fi wọ́n ṣe sacrifice. Irú ẹ̀ lẹ́rí tí bàbá Ọbásanjọ́ ń sọ tó ń plan yẹn. Bàbá Ọbásanjọ́ has his own mission, he has his own ambition. Bàbá Ọbásanjọ́ ní any point tó fẹ́ proof, but Bàbá Ọbásanjọ́ needs people that will help him to achieve that. And I'm not saying people should not fight for their right. I'm not saying you should not stand and fight for your vote. That's part of your fundamental human right. It's your franchise. And you have used it the way you want. And if you feel like some people want to steal it away, you have to stand and ask for it, fight for it. But make sure it comes from your heart and you are ready for it. Because that is the only way you are going to prepare yourself and you will be ready for whatever comes your way. Not because somebody said, "Go and do it," or somebody push you to go and do it. Make sure it's coming straight from your heart and you believe in it. Sórí nǹkan téèyàn bá nígbàgbọ́ nínú ẹ̀ tó kéèyàn sọ fún yàn pé kéèyàn ṣe, agbára tó pọ̀ wà nú ẹ̀ o. Ó yàtọ̀ sí pé mò ń tẹ̀lé crowd. Ó yàtọ̀ sí pé àìró pọ̀ èmi náà máa darapọ̀ mọ́ wọn ibi tí gbó. Let it come from your heart. Ọ̀rẹ́ mi báyìí, ìdí Yorùbá Nation ni mo jòkó sí. Bẹ́ẹ̀ sọ, even in the next 2 years, tẹ́ bá sọ, as long as apẹ́ méjì mẹ́ta tá a ṣe ń pariwo pé à ń fẹ́ Yorùbá Nation, ibi tí máa wà nìyẹn. Even if it's going to remain only me, ibi tí mo wà yẹn náà ni máa wà. Mi ní kú òun bẹ́ẹ̀ because I've seen the light. I know that is the only way, the only path to liberate our people, and I'm not going to leave that path. Yes, oríṣiríṣi drama ló máa wáyé. Yes, oríṣiríṣi èèyàn la máa bá pàdé ńbẹ̀. Am I prepared for that? Yes. That's why I'm not going to play or bend my rules for anybody, any other person's rule. No. Because I believe I'm on to something and I understand what I'm on to. And I've been given a path to tread on. And I'm going to remain on that path because I've seen it. It is the right path. And it has not failed me yet. So I have no reason to leave that path. So whatever anybody is selling, that will make me leave that path, forget it. I'm not buying. I'm not interested. Má tiẹ̀ polówó ẹ̀ mọ́. Má polówó ẹ̀ wájú mi mọ́. Òkúta ni. So what I'm saying in essence ni pé ẹ sọ pé àwa ẹ wọ́n fẹ́ dà lúrú, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ pààyàn. Ó lẹ́ ń gbọ́ tí Ọbásanjọ́ ń sọ yìí wípé kán da àwọn ọmọ síta, kán jẹ́ kán lọ máa protest. So Ọbásanjọ́ knows that ó yẹ káwọn èèyàn jáde kán lọ máa protest, àbí? Bọ́ngbà tí bàbá yẹn gan tó wà ní president, Bá náwọn èèyàn dà síta, wọ́n ń protest, kí ni bàbá yẹn máa ṣe? Ṣó náà máa ń like ẹ̀? Ṣó náà ti command àwọn ológun rí pé kí wọ́n lọ attack àwọn tó ń protest? Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú voice note yìí, and then mo fẹ́ jẹ́ kẹ́ máa listen sí question tí àwọn èèyàn yẹn náà ń béèrè lọ́wọ́ Ọbásanjọ́ o. Ṣé àwọn pé Donald Duke ń sìn, ó sọ tiẹ̀, Charlie Boy ní nísìn, ẹ máa gbọ́ nǹkan tó máa sọ later o. Ẹ máa gbọ́ question tó máa béèrè lọ́wọ́ Ọbásanjọ́.
No, I haven't. I haven't. I haven't.
Okay.
Okay. I haven't.
Okay.
All right. But they are, well, they want to steal a victory. We must not allow them.
Baba, just give me a command.
Yes.
What do I do? What do you think? What
Baba, just give me a command. What do I do? Baba, just give me a command. What do I do? Ẹ máa gbọ́ dáhùn Ọbásanjọ́ o.
What can I do?
No, you shouldn't do it alone. You need to. I understand they are really bent on rigging this election, on stealing it.
That's what it looks like.
Ẹ má bínú, kíní yẹn padà lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, so ó better má filẹ̀ kó play.
It will not be well.
It won't be. Oh. It won't be.
It will not be well. Hmm?
It won't be. It won't be. What do we do, sir? Is there anything we can do?
Well, we have done all that we can do now. But I understand that the youth are not accepting.
Yes.
Okay, so we should make sure that the youth don't accept. That's all.
Yes, they should. We need people power now.
Yeah, that's what remains now.
Okay, sir.
People not the youth not to accept, not accepting.
I got a complaint.
That's all.
I got a complaint from Oyo, Ibadan. Ibadan too. You know.
Yeah. That the people, the youth should not accept. Now, if they want to kill the youth, let them kill, and then they will not leave after that.
Yeah.
All right.
Okay.
All right.
Okay, sir.
Okay. All right.
Baba, good evening.
So,
Good evening, sir.
Good evening. You try to call me.
Yes, sir. It's Charlie Boy.
I know it's you.
I just wanted, the only thing I wanted to ask to confirm if truly, because we don't know what's fake news anymore, if you had really gone to INEC.
No, I haven't. I haven't. I haven't.
Okay.
Okay. I haven't.
Okay.
All right. But they are, well, they want to steal a victory. We must not allow them.
Baba, just give me a command.
Yes.
What do I do? What do you think? What can I do?
No, you shouldn't do it alone. You need to occupy Nigeria. All right?
Yeah.
It's Nigeria. So, because in that way, there's no, when the country is paralyzed, then they will find solution. All right?
Okay, sir.
Okay.
Yes, sir. Yes, sir.
All right. Mo rò pé gbogbo aláfẹ́ tí wa gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ gbọ́ nǹkan tó sọ fún Charlie Boy. That means kán da àwọn èèyàn síta kí wàhálà ṣẹlẹ̀. Ẹ kí kán ṣe revolution. Kí revolution wà. Ó ní ngbà tílùú bá dàrú tí gbogbo ẹ̀ ò fara rọ mọ́. Ó ní wọ́n máa wá nǹkan ṣe sí, wọ́n máa yanjú nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀ nínú solution tí bàbá Ọbásanjọ́ tí wọ́n láwọn ń try àti proffer sí problem tí wọ́n fúnra ra wọn, gbogbo wọn tán kóra wọn jọ, tán fọwọ́ ara wọn create yìí. Àti prevention Tí àwa ti suggest fún wọn for a very long time before now wípé kán jẹ́ ká ṣe kíru situation yìí kó má bàa wáyé. Àti wo àtẹ̀mí tá à ń gbọ́rọ̀, èwo ló better, èwo ló make sense, èwo ló mọ́pọlọ dání? Because prevention táwa ń suggest látijọ́ yìí pé Nigeria can never work, it has never worked and it's not going to work. Ẹ pín, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Gbogbo àwọn èèyàn tó ń jáde tán náà, wọn lọ́pọlọ, àwọn fẹ́ ṣe ààrẹ yìí, ẹ jẹ́ kán lọ díje ní ibi tí wọ́n bá belong sí. Tán bá wọlé, kán lọ lu ọpọlọ yẹn síbẹ̀. Kò sí nǹkan kan tó burú ń bẹ̀ tó ní kálukú bá lọ. Bóyá lọ́jọ́ iwájú tó ń kálukú bá túlù ẹ̀ ṣe, tìlú oníkálukú bá ní dàgbàsókè, bóyá tá a bá tún tu dàrò, a lè ní òkè, ẹ jẹ́ ká wá dára wa pọ̀ ń sìn, ṣùgbọ́n under this condition, pẹ̀lú àwọn terms yìí, tẹ́nikẹ́ni ò dẹ̀ ní lè change ẹ̀. We can decide that in future, but not right now, not right now. Yeah, wọ́n ń pariwo United States of America lẹ́ni, United States of America, United States of America. Ìkọ̀ọ̀kan èjèèjì náà ni àwọn tó ń dara wọn pọ̀ tó di United States of America. Ìkọ̀ọ̀kan èjèèjì náà ni wọ́n múra wọn mọ́ra títí tó fi dà bó ṣe dà. No, they didn't just wake up one day and merge everything together and say United States of America. No, no, that's why it's working. Bá Amẹ́ríkà ṣe wà yìí, yà wọ́n ní òfin tó jẹ́ pé ó bá tìjọba àpapọ̀ lọ. Then each state tí wọ́n á ní òfin tiwọn lọ́tọ̀. Òun ni òfin fi bẹ́ẹ̀ sí wàhálà lọ́pọ̀lọpọ̀ ìgbà, because wọ́n máa là á, ó máa yí ẹ pé òkè, òfin ìjọba àpapọ̀ leléyìí, bọ̀ kò fìdí múlẹ̀ ní state títí wa ń bì báyìí. Òfin títí wa leléyìí, bọ̀ òun kọ́ lòfin wọn ní other state. Tó bá dé other state, kó lọ ṣe kí ni, kó mọ òfin wọn bẹ̀, kó mọ bí wàá ṣe rìn, kó mọ bí wàá ṣe ṣe. Kò dẹ̀ rújú, kò fàjà, kò mú wàhálà dání. Ìjọ tí ó bá contradict ara wọn, tí conflict bá wà, tó bá di bottleneck, wọ́n mọ bó ṣe máa yanjú ẹ̀, nítorí pé kí ni, ilé ẹjọ́ títí wọn kò rí bíi títí wa. So nígbà míì tẹ́lómi bá ń sọ̀rọ̀ àbí tá a bá ń pariwo, nǹkan tá à ń sọ yé wa. Eléyìí tí wọ́n ń pariwo, wọ́n fẹ́ lọ ilé ẹjọ́ yìí, wọ́n ń gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo. I won't be surprised at the end of the day tán bá sọ fún wọn pé kò sọ̀rọ̀ ńbẹ̀, pé kò sẹ́jọ́ ńbẹ̀. And I won't be surprised after that. Gbogbo eléyìí sọ ṣe, ah, just stay calm. We are going to go to court when the story now change. Like I said before, tó bá jẹ́ pé irú conversation tó ti ń lọ 3 days ago, 4 days ago, òun ni conversation tá a jọ listen sí, èmi àtẹ̀yìn tá a jọ listen sí nísìnyí. Ẹ imagine kí ni conversation tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ̀yin rò yìí pé àwọn èèyàn wọn wọ̀nyí wọ́n gọ̀ ni? Yes, alàgbà àbíyáàfin Icon Tutor. Yes, I understand your point. Àmọ́ títí gbogbo wọn ò ṣe fọwọ́ sí pé kán pín Nàìjíríà, which is the reason why tí àwa náà fi ń pariwo fáwọn èèyàn wa pé ẹ má listen sáwọn èèyàn wọ̀nyí, kò sí anybody tó ń speak fún yín. Nobody is fighting your cause. Nobody. Even gbogbo ẹni tó láwọn ń tẹ̀lé olóṣèlú tí wọ́n ń pariwo, tí wọ́n ń jà, tí wọ́n ń sọ pé àwọn máa pa àwọn èèyàn, àwọn máa léèyàn kan kúrò ń lù ú, ẹnìkan ṣe gbá kan, wọ́n ṣe kinní kan, òǹkálukú wọn ọ̀nà àtijọ́ àti mu tiwọn ni wọ́n wá. Oníkálukú ń ṣe tara ẹ̀ ni, oníkálukú ń jà fara ẹ̀ ni. Kò wọ́pọ̀ láàrin wọn tó jẹ́ pé ó ń ja ìjà yẹn nítorí pé ó fẹ́ kó dáa fún gbogbo ọmọ mẹ̀kúnnù. No. Ṣé wọ́n ń lo èèyàn jàǹkànjàǹkàn mọ́gbà àbí wọn ló mọ́gbà? Ẹ wo bàbá Ọbásanjọ́, probably close to his 90s now. But bàbá is saying pé the youth should go out and occupy Nigeria. And bàbá know what is likely to happen when that happens. He knew. Bàbá knows there will be loss of life. Bẹ́ẹ̀ ni, wọ́n máa pa àwọn ọmọ èèyàn kan, wọ́n máa pa ọkọ ẹnìkan, wọ́n máa pa ìyàwó ẹnìkan, wọ́n máa pa bàbá ẹnìkan. But Baba said that will be the solution.
But the solution tí àwọn èèyàn kan mú wá tí ò ní mú ẹ̀mí anybody lọ, tí ò la life lọ, wọ́n ní kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ má tiẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́. They all believe in one Nigeria. Eh? They will come out and tell you, "My Nigerianness comes before my Yorubaness," right? Ṣebí bí bàbá ṣe sọ òyìnbó yẹn nìyẹn níjọ́ kìíní àná, àbí bọ́n ṣe sọ́kọ̀ yẹn. So do you now see the reason why? Do you now see the reason why? But at whose expense? Wọ́n fi ẹ̀mí ọmọ mẹ̀kúnnù, ọmọ tálákà, wọ́n fi ń ta kite láti máa mú èròǹgbà nù títí wọ́n ṣẹ, láti remain relevant, láti remain in power. Chess game yìí, game tó máa gùn ni o, because ẹni tó bá máa tanra wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́wọ́ ní ẹ ọ̀rọ̀ yẹn ti parí, kò sí nǹkan kan mọ́. It's a checkmate right now. It's a checkmate. Nobody knows kí ló máa ṣẹlẹ̀ àbí kí ni next thing. Yes, wọ́n ti declare ẹnìkan. Ibi ilé mi àti yín jókòó sí, wọ́n declare Adeleke àbí wọ́n declare? Ìgbà tó tún yá, kí tún ní kóòtù kan tún sọ ẹ́, wọ́n tún ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ibi tọ́rọ̀ yẹn sì máa já sínsìn, kò tí sẹ́ni tó mọ̀. Ìyẹn wà ń bẹ̀ o, abandon project àbí? So ẹ mọ iye ẹ̀mí tó lọ sí yẹn náà nígbà tí wọ́n lọ kóòtù tí adájọ́ ní òkè ó dàbí pé èrú wà nù kínní. Ṣé ẹ mọ iye ẹ̀mí tó lọ ń jọ yẹn? Mo ń pe àkíyèsí gbogbo wa sí ibi kínní nítorí pé ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹni tó bá ní ọmọ, ẹ pe àwọn ọmọ yín kẹ́ kìlọ̀ fún wọn, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n bá ti ń gbọ́. Ìwọ tọ́lọ́run bá ṣe tó ní change lọ́wọ́, tó nílò láti ra oúnjẹ sílé, ra oúnjẹ sílé. Kò sẹ́ni tó gbàdúrà pé kí ẹ̀mí ẹnikẹ́ni bọ́ àbí pé kógun ṣẹlẹ̀ bọ̀. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe ni o. Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé Elédùmarè ṣẹ́wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ, Elédùmarè máa mú nǹkan kan jáde nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Èyí tó dẹ̀ da l'Elédùmarè máa mú jáde. Èmi ò ń ṣe Ọlọ́run. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ náà, wọ́n ń ṣe Ọlọ́run. Àwọn wòlíì Ọlọ́run, àwọn àfáà àti àwọn alábàáláyé tí wọ́n ń sọ̀rọ̀, wọn kì í ṣe Ọlọ́run. All of them are speaking on based on what they see or what they are feeling. Anybody ò dẹ̀ tí lè sọ pé anybody wrong right now. Yes, àwọn tán ti sọ náà tán ní àwọn get it right pé àwọn right. Yes, they are right. Ààrẹ tó sọ náà tó sọ pé yes, wọ́n máa dìbò, lágbájá máa wọlé, ṣùgbọ́n at the end of the day, ó máa rí báyìí, ó máa rí báyìí. It's still an ongoing thing, kò ì parí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bọ̀ nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì sẹ́mi ni pé èmi ò gbàdúrà kí ẹ̀mí ọmọ Yorùbá kankan kó ṣòfò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yes, a mú solution wá kọ́rọ̀ tó débi tó dé yìí. Wọ́n ní rárá, wọ́n láàmú nǹkan tá à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ bú wa, ọ̀pọ̀lọpọ̀ ṣépè, wọ́n sọ kùnbákùngbé ọ̀rọ̀ sí wa. Wọ́n ní ṣàmọ̀ tó àwọn tó wà níwájú, ṣàmọ̀ tó àwọn tó ti ń ṣe Nàìjíríà bọ̀, ṣàmọ̀ tó àwọn tó wà lókè tọ̀. Àwọn tó ti ń ṣe Nàìjíríà bọ̀ tipẹ́tipẹ́, àwọn tó wà lókè tẹ́ ń sọ yìí, ohùn wọn lẹ̀ ń gbọ́ yìí o. Èròǹgbà nu wọn, èrò tí wọ́n ní sí àwọn ọmọ yín, òun lẹ̀ ń gbọ́ wọ̀n wọ̀nyí o. Ìtú tí wọ́n fẹ́ fi àwọn ọmọ yín pa, ohun tó fẹ́ fi wọ́n ṣe ẹ́, òun lẹ̀ ń gbọ́ tí wọ́n ń sọ lẹ́nu wọn wọ̀nyí. Òun lẹ̀ ń gbọ́ tí wọ́n ń sọ lẹ́nu wọn wọ̀nyí. Nínú ọ̀rọ̀ bàbá tó kọrin yìí, ó ní àìmọye èèyàn jàǹkànjàǹkàn kankankankan tí wọ́n lò mọ́gbà. Ṣé bàbá Ọbásanjọ́, Ọlọ́run ló mọ iye èèyàn tí bàbá yẹn ti lò mọ́gbà o. Bàbá sì wà láyé, ó ń jẹ̀gbádùn lọ́n tiẹ̀. Ó dẹ̀ tún ṣe tán sí, ó tún fẹ́ lo ayé àwọn ọmọ ọlọ́mọ kan mọ́gbà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n ìwọ fúnra rẹ ni pé kó ṣe kí ni? Wọ́n tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan, tó èrò ara ẹ pa. If you are going out there to fight for something, just make sure it's something that you believe in. Mo ti sọ fún yín, anybody ò ní sọ pé kẹ́nibody má lọ ṣe nǹkan tó wù, tó bá ṣáà ti jẹ́ pé tọkàn ẹ wá. Ṣùgbọ́n ẹ̀yin àtèmi la lọ́rọ̀.
If anybody is going to go out and sacrifice their lives, you need to know what you are sacrificing your life on, what you are fighting for. Don't go and sacrifice your life for something that will not last. I need the temporary fix. I need the temporary solution. We need a permanent fix, a permanent solution to the problem on ground. The problem at hand, the only solution is for Nigeria to disintegrate. For everybody to go their way. And there should be no need for bloodshed or loss of lives. There should be no need for that. This can still be done. This can still be achieved. If you are calling us fools, you are calling us prodigal children, people that don't know what they want. I hope by the time you listen to that audio tape and you sit down and you think about it, you will figure out that we are not what you are calling us. We are only fighting for your children. We are fighting for your future. We are trying to save lives. That is why we are asking for what we ask for. And that's why we're still asking right now, because whatever they are giving you right now is a temporary fix. It's like a keg of gunpowder. Actually, I retract that. It's now being split into two. You have the keg of gunpowder and you have an already cocked gun also sitting beside it right now. There is a cock rifle sitting beside a keg of the gunpowder right now. Àrá fẹ́ ran bọ́ǹbù lọ́wọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin àgbà Yorùbá lẹ ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Bọ̀ ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá lọ́mọ ńlé, ẹ sọ fún àwọn ọmọ yín kí wọ́n make sure pé kí ni nǹkan tó ń fẹ́ jáde tó ń fẹ́ lọ jà lé lórí. Kó ní kálukú kó bí rẹ̀ léèrè tó onígbàgbọ́ nú nǹkan tó fẹ́ lọ jà lé lórí yẹn. Because ẹ má tanra yín. Even by the time they go out now and do whatever they want to do, even tó bá ní kán tún election ṣe, àti sọ fún yín láti bẹ̀rẹ̀. Bàbá lóbì náà ló wọlé tán bá gbé fóòbì, wọn ò ní jẹ́ kó ṣe nǹkan kan. Is it that they are going to buy him over? Ṣebí Jonathan wọlé, Jonathan jókòó síbẹ̀ for how many years? Eh? That same Jonathan tí àwọn kan ti rí gẹ́gẹ́ bí God sent, bí angel, ó wà lára àwọn tó jẹ́ pé wọ́n ti jọ kọ́kọ́ mọ bó ṣe lọ. Ó wà lára àwọn tó kọ́kọ́ lọ kí bàbá Tinubu o pé ọ̀gbẹ́ni, ìwọ ni wọ́n gbé fún abẹ́ẹ̀rí. To a lot of people nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ rò pọ̀ ta ni Jonathan àti Tinubu o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? But ask yourself, kí lẹ rò pé Jonathan ń ṣe tó fi sáré lọ bí tó lọ ṣe nǹkan tó lọ ṣe? Òun lọ júlẹ̀ kalẹ̀ ni, ó lọ túlẹ̀ ṣe bó tún ṣe máa jẹ́ nínú eléyìí ni. Nǹkan tó lọ ṣe nìyẹn. Kò torí ọmọ ìyálà ìyá anybody lọ ṣe o, ó torí ara ẹ̀ àti family ẹ̀ lọ ṣe ni o. Pé ah, let me just show my face kán tètè rí mi pé mo wà ń bí o. Nǹkan tó bá tún máa kàn mí lọ́tẹ̀ kó tètè kàn mí. Yes. Likewise, every other person nínú wọn tó tún máa lọ ṣe the same thing. But èmi àtẹ̀yin ní kẹ́ jẹ́ ká máa bira wa pé kí wá ní èrè titi wa, kí ni ìpín titi wa? Ṣé ìlú yẹn ti dáa? Ṣó ti rẹ àwọn èèyàn, wọ́n ti rí wọn gbé lọ sí hospital tán rí good treatment gbà? Ṣé wọ́n ti make provision bí gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n ti ṣiṣẹ́ sin ìjọba tí wọ́n fẹ̀yìntì, bí wọ́n á ṣe máa gba pension wọn, bíjọba ṣe máa tọ́jú wọn, ṣé wọ́n ti ní provision fún? Because don't deceive yourself o. If anybody is telling you pé lágbájá kan máa ṣe, ẹ má worry. Ask yourself, àwọn ibi tán ti ṣolórí tẹ́lẹ̀, ṣé wọ́n ṣerú ẹ̀ síbẹ̀? Ṣé wọ́n ṣerú ẹ̀ síbẹ̀? Kí wàá ló mú ẹ̀rọ pé wọ́n máa ṣe níbi tán bá débi eléyìí? Kò sí difference, the same thing náà ni. In fact, ó máa tún worse ni. Ẹ́ ìwọ tó bá jó nígbàgbọ́, wọ́n ní nítorí pé ìwọ jẹ́ olóòótọ́ nídìí ohun kékeré, a ó fi ẹ́ ṣe alákòóso nílá. So if somebody have run a state before now and they didn't do well, or you feel like whatever they did was fraudulent, What makes you think now that they are going into a higher place, they are going to do any better? It's even going to get worse. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn tó dẹ̀ ti láwọn lóòótọ́ látẹ̀yìnwá, kí ni wọ́n ṣe fún wọn? Wọ́n yanjú wọn dànù. A lot of you really didn't know why they killed Baba Bola Ige. This same Baba Obasanjo, tán bá mú dáadáa, he will tell you they know why they kill Bola Ige now. This Atiku that is crying, that is jumping all over the place, ó mọ̀dí táwọn ṣe pa Baba Bola Ige now. Wọ́n mọ̀dí now. They know why. Up to date, did they tell you what actually happened? How all the security men were told to leave their duty post and just claim that somebody, a command came from above that all of them should go and eat at the same time. And they left that man in danger. And it was that same day, that same moment, some people came in and killed the man. Baba Obasanjo cannot help us to fish out the people that did that under his watch. But Baba can come out now and be having meeting. How they are going to get poor people, the poor masses children to come out and occupy so that he can fight his own war. You need to choose your battle. Know whose war you are fighting. It's either you are fighting your own war and fighting for yourself, or you are going to keep fighting somebody else's war. And I pray God helps you, you come out of it alive. If you fight for yourself and something happens, yeah, you die as a brave man. But if you are fighting somebody else's war that you don't understand, and you die, you die as a fool. Because it's only a fool that will be fighting another man's war and then loses his life. So which one is your own war? Your war is the one that will make sure that your children have a better future. The one that will make better provision for you when you retired. For the ones that are already retired. For the ones that are planning to retire now. The one that will ensure that your children have better education and you have good health facilities whereby your leaders don't need to travel out for treatment no more. Ẹ gbàgbé bó ṣe jẹ́ o. But you need to choose your battle. You need to know what you are fighting for. Are you going to look for a lasting solution, a permanent solution, or you just want to fix it and pay as you go? For me, I think the permanent solution will be the best option. Not pay as you go. Not let's just keep fixing it as we go. Ẹ̀yin èèyàn mi, ó jẹ́ bó ṣe.